Àyàngalú tí òróde eré lọ tó wá kíyàwó rẹ̀ mọ́lẹ̀ nínú ilé tó ń lù ú. Ẹgbọ́n náà ṣẹ́jọ́ rẹ̀ ò wá tọ́ bí? Ó ní tá ò bá rí lù lóde eré, ó yẹ ká lè rí lù nínú ilé. Ẹ tún kú dédé àkókò yìí o ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí bá tún fẹ́ dé nínú ọ̀sẹ̀ yìí. Ìtàn ọmọge omi tá ń bá bọ̀ á tún máa nítẹ̀síwájú lọ́jọ́ tèní.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Gbogbo ẹ̀yin ohun ìfẹ́sọmídàfọ̀nsẹ̀ káàkiri àgbáyé, ẹ kú ojú lọ́nà ìtàn ìwé ọmọge omi. A ti ń tò ó pọ̀ báyìí, láìpẹ́ láì jìnnà a ó sì fọ́n síta fún tilé toko. A sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn olùrànlọ́wọ́. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́, ẹ ṣeun, ẹ kú àdúrótì. Ọba mi Elédùà kò ní padà lẹ́yìn tí náà o. Ẹ bá mi ṣàmì àdúrà.
Tàbá ń bá ní rìnrìn, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé rorò.
Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ bá wa tẹ ibi pupa tí wọ́n kọ sàbọ̀né sí ní ìsàlẹ̀ yìí kẹ́ ẹ fi darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ sì ń bá wa bọ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àní tẹ́ ẹ bá gbádùn ìtàn yìí, ẹ bá wa tẹ láìka, ìyẹn àtàǹpàkò tó gbẹnu sókè yìí. A sì ń retí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ yín o. Ẹ ràn wá lọ́wọ́ lórí ètò yìí. Bóyá ẹ̀yin bá fẹ́ fi ìrànlọ́wọ́ tí ń ránṣẹ́ sórí ètò yìí, ẹ kàn sí ohun ìfẹ́sọmídà lórí nọ́mbà yìí: +229 97 74 76 51. Ẹ ṣeun púpọ̀.
Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére. Ó sọ ní ìdádì tí ó lè sọ nìyàn lódì.
Àní lẹ́yìn tí omi tòkunbọ̀ ti Mẹ́kà dé, nǹkan kan ṣẹlẹ̀. Ẹ gbọ́ná, kí ló ṣẹlẹ̀? Pàápàá jùlọ nílé ìtajà TK Alájà. Ẹ já kẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ nílé ìtajà TK Alájà.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn, àá orí mi ò má burú o.
Àní ní ilé ìtajà TK Alájà, àwọn èrò ń rọ́ wọlé tìkẹ́tìkẹ́ láti wá ra ohun tó wù wọ́n níbẹ̀. Àfi bíi wípé Alájà TK ó ṣe àwọ́rò sílé ìtajà yìí ni. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kan, ọkùnrin kan àtobìnrin kan, tọkọ-tìyàwó ni wọ́n, wọ́n bọ́lẹ̀ nínú mọ́tò wọn, wọ́n sì wọ inú ilé ìtajà yìí wá láti wá ra nǹkan. Bí wọ́n ṣe wọnú ilé ìtajà yìí, wọ́n ń yípo kiri inú ilé ìtajà yìí, wọ́n sì mú àwọn ọjà tó wù wọ́n sí inú ike, ìyẹn ike tí ilé ìtajà yìí ti pèsè sílẹ̀ fáwọn òǹrajà. Obìnrin yìí dáhùn, ó ní, "Bébì, ilé ìtajà yìí mọ̀ rẹwà gan o, ilé ìtajà yìí mọ̀ dára gan ni o, kò sí ohun tó wá débi tó ò ní rí." Ọkùnrin yìí dá a lóhùn, ó ní, "Bẹ́ẹ̀ ni o, náà ló fi jẹ́ pé gbogbo ohun tí mo bá nílò pátá, ibi ni mo máa ń wá bọ̀ tí ń sì wá rà á." Arábìnrin yìí ní, "Mo tiẹ̀ gbọ́ pé ọmọdébìnrin kan ló ní ilé ìtajà yìí náà." Ọkùnrin yìí ní, "Bẹ́ẹ̀ ni, èmi náà gbọ́ bẹ́ẹ̀. Bóyá ó lè jẹ́ àwọn òbí rẹ̀ jẹ́ olówó náà ni wọ́n fi sílé ìtajà yìí fún un." Arábìnrin yìí ní, "Rárá o, mo gbọ́ wípé ọkọ rẹ̀ ló sílé ìtajà yìí fún un." Ọkùnrin yìí sì dáhùn ìpè, tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn gidigidi gan nìyẹn o. Arábìnrin yìí ní, "Àbí báwo? Kí Ọlọ́run tètè yí gbà padà fún àwa náà, kí wọn náà tiẹ̀ ṣerú nǹkan báyìí fẹ́mi náà, àbí àwa náà sáà nífẹ̀ẹ́ ara wa." Wọ́n ní ká má fi ọmọ wé ọmọ, tó o bá fi ọmọ wé ọmọ, àfàìmọ̀ kó o mọ́ lò kan pa.
Ó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́, orí ẹ̀dẹ̀ bínú ó sùn lẹ́lẹ̀.
Arákùnrin yìí dá arábìnrin yìí lóhùn ìpè, "Bébì, ìyẹn kọ́ ló kàn báyìí nínú ọ̀rọ̀ wa.
Àdúrà bí a ṣe ṣe gbà rí ẹni tí wọ́n ní ká wá ló yẹ ká máa ṣe báyìí. Kí Ọlọ́run kó fún wa lẹ́ni yìí rí, kó lè ṣàdúrà fún wa, kó lè dáríjì wá, káwa náà lè dọlọ́mọ láyé. Obìnrin yìí ní òkè, Ọlọ́run á kúkú fún wa rí, jẹ́ ká lọ sanwó ọjà tẹ́ a rà. Ẹ gbọ́ná, ta ni àwọn tọkọtaya yìí gan-an tí wọ́n ń fi ọlá Alájà TK tọrọ báyìí? Ẹ tiẹ̀ gbọ́ná, wọ́n ní àwọn ń wá ẹnìkan kiri ni tí yóò ṣàdúrà fún àwọn, tí yóò sì dáríjì àwọn, kí àwọn lè dọlọ́mọ láyé. Ẹ gbọ́ná, ta ni wọ́n ń wá kiri? Kí lẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe ẹni yìí gan-an? Hey, bí n bá níná ń jó lérí omi, ẹ̀yẹn kàn pé kí n lọ kérú rẹ̀ wá.
Àgbànigbà mi èèmọ̀ rẹ̀, orí mi ò má burú.
Àní bí wọ́n ṣe kó ọjà tí wọ́n rà déwájú Àbíbà láti wá sanwó. Gẹ́lẹ́ báyìí ni Àjíà Aishata Omitokunbo Kíkẹ́ lọ́mọ Àṣàkẹ́ ń wọlé bọ̀ nínú ilé ìtajà yìí. Àbíbà sáré dìde, ó ní, "Good morning ọ̀gá, ẹ káàbọ̀ mà." Láìdé náà sì sáré wá, ó ní, "Ọ̀gá, ẹ káàbọ̀ mà." Láìdé sì gba báàgì lọ́wọ́ Alájà TK, ó gbé wọnú ọ́fíìsì rẹ̀ lọ.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Bí Tòkunbọ̀ ṣe fẹ́ kí àwọn oníbàárà tó wà níwájú Àbíbà, ìyẹn tọkọ-tìyàwó yìí, torí ẹ̀yin náà mọ̀ wọ́n ní ká mọ̀ pọ́n oníbàárà lé. Bí ojú Omítòkunbọ̀ àti àwọn tọkọtaya yìí ṣe kóra wọn báyìí lóde gẹ̀gẹ́n. Tẹ́ ẹ bá ń gbọ́ gẹ̀gẹ́n, ó yẹ kó ti yẹ́yìn tẹ́ ẹ mọ́ ń wo sinimá. Níṣe ni gbogbo wọn dákẹ́ lọ sùn tí wọ́n sì ń wòra wọn. Tọkọ-tìyàwó yìí tún wojú ara wọn. Níṣe ni Alájà tí kèé gbójú tó sì kọjú sí Àbíbà, ó ní, "Báwo ni, ṣe tà díẹ̀, ṣé ajé ń wá?" Àbíbà dá ọ̀gá rẹ̀ lóhùn, ó ní, "Bẹ́ẹ̀ ni mà, àdúpẹ́ mà." Alájà tí kèé ní, "Ṣé kò sí wàhálà kankan?" Àbíbà ní, "Rárá mà." Tòkunbọ̀ ní òkè. Ó sì tún wojú àwọn tọkọtaya yìí, ó sì gba ẹ̀gbẹ́ wọn kọjá, ó sì wọ ọ́fíìsì rẹ̀ lọ. Hey, ẹ dákun, ta ni tọkọtaya yìí gan-an? Kí nìdí tí wọ́n fi ń wora wọn bẹ́ẹ̀ pẹ̀lú Omítòkunbọ̀? Hey, mò ń bọ̀, mí tí ì dé.
Tàbá ń bá ní rírí, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé rorò.
Pẹ̀lú ìyàlẹ́nu ní tọkọtaya yìí fi ń wo Alájà TK títí tó fi wọ ọ́fíìsì rẹ̀ lọ. Àbíbà sọ fún wọn pé, "Ẹ dákun, ṣé ò sí?" Ọkùnrin yìí dáhùn, ó ní, "Dákun àbúrò, tiẹ̀ ò ní bàjẹ́. Ta ni arábìnrin tó wọlé lọ yẹn? Báwo ló ṣe jẹ́ sí yín níbí?" Àbíbà rẹ́rìn-ín, ó ní, "À, ṣé Alájà? Ẹ mọ̀ wọ́n ni, Alájà TK nìyẹn, àwọn ni wọ́n nílé ìtajà yìí." Níṣe ni tọkọ-tìyàwó yìí káwọ́ mọ́rí. Àwọn méjèèjì sì sọ lẹ́ẹ̀kan náà yìí pé, "Ẹ́n, Àbíbà ní, kí ló ṣe yín? Ṣé ò sí?" Wọ́n ní kò sí nǹkan kan, ọjà wa jẹ́ ìlú, bá wa ṣí i. Àbíbà sì ṣí iye ọjà tí wọ́n rà, ó sọ iye owó tó jẹ́ fún wọn. Wọ́n sì sanwó ọjà tí wọ́n rà fún Àbíbà, wọ́n gbé ọjà wọn, wọ́n sì bọ́ síta. Hey, ẹ̀yin aráalé, ṣé ń fọkàn bá mi bọ̀? Ó dàbí ń pé ẹ ti ń fi ọkàn wòye irú àwọn ẹni tí tọkọtaya yìí jẹ́. Ọ̀dà náà, mò ń bọ̀, ẹ jẹ́ n mumi díẹ̀ náà.
Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére. Ó sọ ní ìdádì tí ó lè sọ nìyàn lódì.
Àní bí Alájà tí kèé ṣe wọ ọ́fíìsì rẹ̀, orí ìdúró ló wà tó sì ń ṣe èèmọ̀, tó ń dá sọ̀rọ̀ pé, àbí ojú mi ń tàn mí jẹ ni? Lánre àti Kẹ́misọ́lá ìyàwó rẹ̀ kọ́ ni mo rí yìí ni? Hey, ẹ̀yin aráalé, ṣé ẹ gbàgbé Lánre àti Kẹ́misọ́lá? Ọ̀dà náà, fún àǹfààní àwọn ẹni tí wọn ò bá wa bẹ̀rẹ̀ ìtàn yìí. Lánre ni ọkọ àfẹ́sọ́nà Omítòkunbọ̀ tẹ́lẹ̀, tí Omítòkunbọ̀ ta dúkìá tí àwọn òbí rẹ̀ fi lẹ̀ fún un.
Tó fi rán Lánrè yìí sílùú òyìnbó, tí Lánrè dé láti ìlú òyìnbó tó wá ṣe ìgbéyàwó pẹ̀lú obìnrin míì, ìyẹn Kẹ́misọ́lá yìí. Tí ẹ bá gbàgbé, ní ọjọ́ tí Pọ̀sọ́lá ó mú Báńkẹ́ àti Omítòkúbọ̀ lọ sílé Lánrè láti jẹ́ kí Omítòkúbọ̀ mọ̀ yín pé ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ti ṣe ìgbéyàwó pẹ̀lú obìnrin míì. Kẹ́misọ́lá yìí ló pe Omítòkúbọ̀ ní mágà lọ́jọ́ náà lọ́hùn-ún, tínú fi bí Omítòkúbọ̀ tó fi dákú lọ́rọ̀ gbọ̀ndàn, tó fi di èrò ilé ìwòsàn. Ìrántí leléyìí, mo ní kí n rán yín létí ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ìrántí fún yín nínú àwọn sinimá àgbéléwò.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn, orí mi ò má burú o.
Alájà tí kì í ṣe ha ní ọ́fíìsì rẹ̀, ó ní àṣé ojú èmi àti àwọn ọ̀dàlẹ̀ burúkú yìí tún lè ríra ṣá. Wọ́n tún wá mú mi rántí sẹ̀ríà tó yẹ kí n dá fún wọn tí mo ti gbàgbé. Tòkunbọ̀ ń sọ sọ́kàn pé irú sẹ̀ríà wo, irú ìjìyà wo, irú ìbáwí wo ni kí n ṣe fún àwọn kinní rádaràda yìí náà o. Ṣé ẹ gbàgbé ń pé agbára tó kù lọ́wọ́ Omítòkunbọ̀ ní, àbí kí n yà wọ́n ní wèrè ni, àbí kí n sọ wọ́n di afọ́jú ni, àbí kí n sọ wọ́n di arọ ni? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Omítòkunbọ̀ ń rò sọ́kàn. Lẹ́ẹ̀kan náà ni Alájà tí kèé ta kìjì lójijì, bí ìgbà tí ẹnìkan fi ọwọ́ tọ́ ọ lára. Bí ọkàn Omítòkunbọ̀ ṣe padà wá, ó ní àhúzùbíláì mina ṣẹ̀tánì rajim, mo ti ronú jìnnà ṣá, astagfurula, astagfurula, astagfurula lazim. Hey, gbogbo ẹ̀yin Aláàjì àtàlájà tẹ́ ẹ ti mọ́kàdé, tẹ́ ẹ tún ronú jìnnà, tẹ́ ń ro èròkèrò lọ́kàn, Ọlọ́run yóò bá mi fi ọwọ́ tọ́ yín lọ́kàn bíi tàlájà tí kè yìí, kò ní jẹ́ kẹ́ ẹ ṣìwàhù fi ba Mẹ́kà yín jẹ́. Ẹ bá ń ṣàmì àdúrà.
Ẹni bá mọ̀ kó wí òróró láyé, ayé yìí tójú sú ni.
Àṣé bí tọkọ-tìyàwó yìí náà ṣe já, níṣe ni wọ́n jókòó rẹpẹtẹ sínú mọ́tò wọn bí onínáwó tí òjò ba ìnáwó rẹ̀ jẹ́. Ìyàwó yìí ní, bébì, ọmọbìnrin mágà tí wọ́n ní ká wá lọ ká lọ bẹ̀ tí a bá fẹ́ dọlọ́mọ láyé yẹn kọ́ nìyẹn ni. Ẹ tó mọ gbọ́ ọ̀rọ̀ burúkú lóde ẹnu. Níṣe ni ọkọ ìyàwó yìí fi ọwọ́ fa ẹnu ìyàwó rẹ̀ bí ìgbà téèyàn ń fa pọ̀nmọ́. Tó ní ẹnu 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 rẹ̀ yìí ṣá, Ọlọ́run má jẹ́ kí ẹnu rẹ̀ yìí kó bá ẹ̀. Ìyàwó yìí ní, ṣé mo parọ́ ni? Tí òun ò bá ṣe mọ́gà, yóò ṣe wá ta dúkìá rẹ̀ torí ọkùnrin tí ò tí ì fẹ́ sílé. Hey, kábíyèsí Ọlọ́run.
Kí gbọ́dọ̀ gún akẹ́tẹ́ fàyà, Elédùà yọ mí nínú ewu.
Ọkọ ìyàwó yìí dáhùn, ó ní, ẹ́n so pẹ̀lú ìfẹ́ tó ń tẹnumọ́ ní gbogbo ìgbà pé ó ní sí mi, so ìwọ ò lè ṣerúfẹ́ nǹkan bẹ́ẹ̀ nítorí tèmi. Ìyàwó yìí ní, bébì, má ṣì mí gbọ́ o, ọkùnrin tí ò tí ì fẹ́yàn sílé ni mò ń sọ o. Hey, kábíyèsí Ọlọ́run, ẹ̀yin obìnrin, àṣé love you love you tẹ́ ẹ mọ́ ń sọ fún wa nígbà tá a bá ṣẹ̀ṣẹ̀ pàdé yín, àṣé kò dénú, orí ahọ́n lásán ni. Ọkọ yìí ní, ìwọ ló mọ̀, sáà sọ̀kalẹ̀ ká lọ bẹ̀ẹ́, tó bá lè dáríjì wá ká mọ̀, tí ò bá sì lè dáríjì wá náà ni ká tún mọ̀ ohun tó kàn. Ìyàwó yìí ní, kò ṣe wá ní dáríjì wá, ṣèbí alájà ló pera rẹ̀. Ẹ̀yin aráalé, ẹ̀wẹ̀ ni tó fẹ́ lọ bẹ̀yàn tí tó ń ṣẹnu belebele. Ẹ gbọ́ná, tírúfẹ́ ẹlẹ́nu belebele báyìí bá wá déwájú yín láti wá bẹ̀ yín, ṣé ẹ gbẹ́bẹ̀ rẹ̀ àbẹ́ ẹ̀ ní gbẹ́bẹ̀ rẹ̀? Ẹ tiẹ̀ gbọ́ná, nígbà tí wọ́n wọlé lọ bá Omítòkunbọ̀, kí ló ṣẹlẹ̀? Mò ń bọ̀, mi tí ì dé.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Àní tọkọ-tìyàwó yìí bọ́lẹ̀ padà nínú mọ́tò, wọ́n sì tún padà wọnú ilé ìtajà yìí. Bí Àbíbà ṣe rí wọn báyìí, bí wọ́n ṣe wọnú ilé ìtajà yìí padà, Àbíbà ní, "À, ọ̀nkú, ẹ̀ tí ì lọ ni, àbẹ́ gbàgbé nǹkan?
Wọ́n ní rárá, a ò gbàgbé nǹkan, a fẹ́ rí ọ̀gá yín ni. Àbíbà dáhùn ó ní, ẹ fẹ́ rí ọ̀gá wa, ọ̀gá titi wa, ṣé kò sí ṣá? Ọkọ yìí ní, wò ó àbúrò, tiẹ̀ ò ní bàjẹ́, kò sí nǹkan kan, kó lè dára náà ni. Àbíbà ní ókè, mò ń bọ̀. Àbíbà gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ó pe aago tó wà ní ọ́fíìsì Omítòkúbọ̀, ó sì sọ fún ọ̀gá rẹ̀ pé àwọn kan ń béèrè rẹ̀. Alájà TK ní kí wọ́n mọ wọlé bọ̀. Bí àwọn aráabí ṣe wọlé tọ̀ Alájà TK ní ọ́fíìsì rẹ̀, kí ló ṣẹlẹ̀? Hey, àṣebójú bá kojú ẹnu àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀.
Tàbá ń bá ní rìnrìn, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé rorò.
Àní bí àwọn aráabí ṣe wọlé sí ọ́fíìsì Alájà TK, níṣe ni tọkọtaya wọn sáré fìkúnlẹ̀ gbé tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kí Omítòkúbọ̀ kó ṣàánú àwọn, kó dáríjì àwọn. Alájà TK ní ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Wọ́n ní rárá, ẹ jẹ́ ká wà báyìí. Alájà TK ní ọ̀dà tẹ́ ẹ bá wá lè dìde, bóyá kẹ́ ẹ jáde ní ọ́fíìsì mi. Ní kíá ni tọkọ-tìyàwó yìí sáré dìde jókòó. Alájà TK ní ṣé ẹ lè ṣàlàyé ẹ̀bẹ̀ tí ẹ̀ ń bẹ̀ mí àti ohun tó fa ẹ̀bẹ̀ yín, torí kò yé mi rárá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ Kẹ́misọ́lá, ìyẹn ìyàwó yìí, pé ẹlẹ́nu jáwáyà ni, ó fẹ́ sáré sọ̀rọ̀. Níṣe ni ọkọ rẹ̀ fi ẹ̀gbẹ́ gbà ipe kó dákẹ́ kóun ṣàlàyé. Ọkọ ìyàwó yìí wá tẹnu bọ̀rọ̀, ó ní Alájà TK, agbọ́n pé ẹ̀yin lẹni ilé ìtajà yìí, ẹ má bínú ọjọ́, mo mọ̀ yí pé mo ṣẹ̀yìn, mo ṣe ẹlẹ́dàá yín pẹ̀lú. Abáramóore jẹ ni mí, ṣe rí látijọ́ tí wọ́n ti gbé yín dìgbàdìgbà kúrò nílé mi ní nǹkan ò ti lọ déédéé fún mi mọ́. Kódà látọdún yẹn ìyàwó mi ò lóyún àárọ̀ dálẹ́ rí. Ibi tá a ti ń sáré rẹ̀ kiri ni wọ́n ti sọ fún wa yín pé ẹ̀yin la ṣẹ̀, àfi ká wá yín kàn, ká tọrọ ìdáríjì lọ́wọ́ yín, wípé tẹ́ ẹ bá ti dáríjì wá, tẹ́ ẹ sì ṣàdúrà fún wa, gbogbo nǹkan máa padà bọ̀ sípò fún wa. Ìyàwó mi máa finú ṣoyún, ó sì máa fi ẹ̀yìn rẹ̀ gbọ́mọ pọ̀n. Àtìgbà yẹn la sì ti ń wá yín kiri tí a ò sì rí yín rárá. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni fún wa bá a ṣe rí yín nílé ìtajà yìí lénìí, torí gbogbo ìgbà lèmi máa wá ra nǹkan nílé ìtajà yìí, mi ò sì ṣalábàápàdé yín rí. Hey, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé, tó bá jẹ́ ẹ̀yin lẹ́ ń bẹ nípò Alájà TK, ṣé ẹ mọ dáríjì wọ́n àbẹ́ ẹ̀ ní dáríjì wọ́n? Pàápàá jùlọ Kẹ́misọ́lá ìyàwó ẹlẹ́nu jáwáyà yìí. Mo gbọ́ tẹ̀ ń sọ yín pé ẹ lè dáríjì wọ́n, irọ́ lẹ pa, mo mọ̀ yín dáadáa. Òwe bẹ́ẹ̀dì ẹ bá dà mí lóògùn nù, màá fọ́ ọ lẹ́yìn lẹ mọ́ ń pa ní gbogbo ìgbà. Ẹgbọ́n náà, ṣé Omítòkúbọ̀ dáríjì wọ́n àbí kò dáríjì wọ́n? Àti pé gan, ṣé Omítòkúbọ̀ ni wọ́n sì ṣẹ̀ lóòótọ́? Torí Alájà TK ò tí ì dá sẹ̀ríà fún wọn rárá, kò tiẹ̀ rí tiwọn rò. Báwo ni wọ́n ṣe ní pé kí wọ́n wá bẹ Omítòkúbọ̀ ipò òun ní ṣe wọ́n? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹja fìpàdé sí ọ̀túnla lórí àkọ́tún ètò. Mo ní tẹ́ ẹ bá gbádùn ìtàn yìí, ẹ bá mi tẹ láìkà, ìyẹn àtàǹpàkò tó gbẹnu sókè yìí. Ẹ̀yin náà tẹ́ ẹ sì ń gbọ́ wa, tẹ́ ń wò wá, tẹ́ ẹ tí ì darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ bá wa tẹ ibi pupa tí wọ́n kọ sàbọ̀ ní ìsín nísàlẹ̀ yìí, kẹ́ ẹ fi darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Yóò sì mọ́ sọ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá ti gbé e síbẹ̀ yìí pé tuntun ti tún jáde, kò sì ní jẹ́ kẹ́ ẹ pàdánù rẹ̀. A sì ń retí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ yín o. Ìrànlọ́wọ́ èyíkéyìí tẹ́ ẹ bá fẹ́ ṣe fún wa lórí ètò yìí, ẹ kàn sí ohun ìfẹ́sọmídà lórí WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: +229 97 74 76 51. Ẹ ṣeun púpọ̀.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn, orí mi ò má burú o.
Ẹ̀yà agbe mi ṣetán rèlú ìdáró, bẹ́ẹ̀ lẹ́yà àlùkò mi ṣetán rèlú ìkosùn, lékèlékè mi ṣetán rèlú ìkẹfùn. Mímọ fẹlẹ́ ìṣe lọ lọ́jọ́ tèní. Mi ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò.
Èmi ní mọ̀ wá, ẹ̀yin ní mọ̀ bá, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wọ ẹni tó bá ní mọ́bọ̀ òun ní ní débà o. Muhammadu Akowode Babakorede tí gbogbo èèyàn ń pè ní ohun ìfẹsọ̀mídà, Sẹ́ríkì ọlọ́pọlọ náà ń bọ̀wọ̀ náà, máyégún gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀. Mò ń dágbére lórí ètò, kì í ṣe ti kú, kì í ṣe tàrùn. Ìpàdé mi àti ó tún dọ̀tun là lórí àkọ́tún ètò. Bóyá ẹ bá fẹ́ bá mi ní gbólóhùn, àbí ẹ fẹ́ pè mí sí àkíyèsí lórí ètò yìí, àbí ìrànlọ́wọ́ tí ń lẹ fẹ́ fi ránṣẹ́ sórí ètò yìí, ẹ kàn sí mi lórí nọ́mbà tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó, +229 97 74 76 51. Fún àǹfààní ẹ̀yin tẹ́ gbọ́ English, ẹ tẹ +229 97 74 76 51. Títí ọ̀túnla tá a tó mọ́ pàdé, mi ò fi yín sínú ìbànújẹ́ o, mi ò ní dé bá yín nínú ìbànújẹ́. Ó dàbọ̀.
Ó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́,